Àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ìgbà míì òwe tó dáa ni, ìgbà míì àṣìpa òwe sì ni. Àwọn àgbà tó sì wà lọ́jà lè jágbà re kọ́mọ ọ̀hún jẹ́ àbíkú látọ̀run wá. Bẹ́ẹ̀ bá sọ àbíkú ní ayédùn, àbíkú á kú ni o. Bẹ́ẹ̀ bá sọ àbíkú ní dúrójayé, á kú ni o, torí ó ti jábíkú. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tó ń bá ń wá ìlọsíwájú fúnlẹ̀ Yorùbá, ọ̀rẹ́ mi ni o. Ọ̀rẹ́ mi ni o. Kí ló mú mi súnmọ́ Sunday Igboho ni pé àìmọ̀rìn kórí má wọ̀ ọ́. Ọmọdé ò sì lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ṣùgbọ́n ó ní ìtara rere fún àwọn èèyàn ẹ̀ kan alára nǹkan tí mo fi súnmọ́ nìyẹn pé ìjà tó fìyà jẹ yìí, gbígbèjà tìlú tèmi náà wà nú ẹ̀ o. Bí mo ṣe wò ó pé ọkùnrin yìí, ẹni a rí nígbà ìpọ́njú lọ̀rẹ́ ẹni, nígbà ìpọ́njú tòun náà sì dé, kò yẹ káwa náà fi sílẹ̀ bẹ́yẹn. Òun ni gbogbo ayé fi rí pé Onímẹ̀kọ, Ìgbòho súnmọ́ Onímẹ̀kọ, Onímẹ̀kọ súnmọ́ Ìgbòho. Mọ́ custom kò nígbà wọn bá lọ, ó fẹ́ já ṣọ́ọ̀bù ẹni tó ní ṣọ́ọ̀bù, ìyẹn lè yarí, resistance á wá. Nígbà tó bá sì wá, àwọn alágbọ̀nràndùn á dá sí ìbọn yíyìn á pé ẹ jẹ́ ká lé wọn sẹ́yìn á bẹ̀rẹ̀. Kì í ṣe custom náà fẹ́ kọjú ìbọn yẹn dà wọ́n kó pa wọ́n. Ibi wọ́n ti ń yìnbọn sókè, ẹni tó ń lọ níbòmíì ìbọn á lọ bá á pa, wàhálà á ṣẹlẹ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale. Ṣẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́. Jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Inú mi dùn, ayọ̀ mi kún pé mo jẹ́ ọmọ Yorùbá. Yorùbá wípé ẹ̀lú ló larú ẹ̀tù ló níbọn kété ló lomi èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa la ni yín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wò kàn ní ẹni. Ní orílẹ̀-èdè tó dín díẹ̀ ní igba tẹ́ ẹ ti ń wò wá ní orí Bembeyeke TV, máa fẹ́ kí ẹ farabalẹ̀ nú ètò yìí níbi tí a ti ní aláyélúwà kábíyèsí ọba Benjamin Alabi Oyèdìran Oyèdìtàn Ọlánìtẹ́ Ẹ̀gbin Ògbóyè Akànkùn kẹrin nílé agbára. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o, kẹ́ṣin ọba kó jẹ kó pẹ́ o, Olórí á ṣiṣẹ́ ìbí pẹ́ pẹ́ pẹ́.
Ọba kì í ọba kí ọba kì í o. Ẹ ṣé o. Mo wíṣẹ́.
A kí yín sà, ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ ṣeun. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó lónìí, àwọn kan wà tó jẹ́ pé ó ṣe pàtàkì tí a fẹ́ láti mẹ́nubà. Ìwé ìròyìn Punch ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2024 ó sọ̀rọ̀ kan. Níbẹ̀ ni ẹ ti sọ̀rọ̀ nípa ìjínigbé, ìwà ìgbébọn tó ń wáyé ní agbègbè ìpààlà ilẹ̀ Yorùbá pẹ̀lú Benin Republic. Níbẹ̀ ẹ dẹ́bìrú ìjọba lórí ọ̀rọ̀ náà. Kí ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó mú láyà yín gẹ́gẹ́ bí kábíyèsí?
Ẹ ṣé olóòtú. Kì í ṣe pé mo dẹ́bi ìjọba, mo pe ìjọba ṣàkíyèsí ni. Tí ilé tó bá ń polúkúrúmuṣu, baálé ilé là á ké sí. Bí agboolé bá dàrú, agboolé bá dàrú, baálé ilé náà là á ké sí. Bí ìletò ò bá rójú mọ́, baálẹ̀ ibẹ̀ là á pè. Tó bá di pé ìlú ò rójú, ó dé ká pe Ká ké pọba. Olórí náà là á kàn sí. Olórí náà là á kàn sí. Àwọn obìnrin tí mo súnmọ́, tí ọ̀rọ̀ bá ń ṣe bákan nínú ilé, ìbéèrè tọ́pọ̀ wọn máa ń béèrè ni pé ṣé kò sọ́kùnrin nínú ilé náà mọ́? Ilé ọ̀hún ò ní olórí ni. Mo pe ìjọba ṣàkíyèsí ní ayé ìgbà tá a dé yìí, kò sí nǹkan tí ọba lè ṣe lẹ́yìn ìjọba. Bí ọba bá rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tíjọba ò bá rí, kò di rírí ni o. Èyí tíjọba bá láwọn rí ni wọ́n rí. Ṣùgbọ́n àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ìgbà míì òwe tó dáa ni, ìgbà míì àṣìpa òwe sì ni.
Ẹ ṣe ká wò ó.
Tí àwọn àgbà tó bá wà lọ́jà, tí wọ́n bá jẹ́ àgbà rere, wọn ò ní fẹ́ kórí ọmọ tuntun ó wọ́. Táwọn àgbà tó bá sì wà lọ́jà bá jẹ́ àgbà kò kàn mí, torí ọmọ tuntun bá wọ́, wọn á máa wòran ni. Àwọn àgbà tó sì wà lọ́jà lè jágbà re kọ́mọ ọ̀hún jẹ́ àbíkú látọ̀run wá. Bẹ́ẹ̀ bá sọ àbíkú ní ayédùn, àbíkú á kú ni o. Bẹ́ẹ̀ bá sọ àbíkú ní dúrójayé, á kú ni o, torí ó ti jẹ́ àbíkú. Ìyẹn tọmọ. Bí ìyá ọmọ ò bá lẹ́kọ̀ọ́ láti ilé bàbá àti ìyá tòun náà wá, táwọn àgbà bá sọ pé orí ọmọ kan wọ́, ó lè sọ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ wà nílé. Òdì ọ̀rọ̀ láti sọ fáwọn àgbà yẹn pé gbẹ́nu sọ́hùn nìyẹn, kí ló kàn yín kan tèmi? Ìyẹn ni àkíyèsí tèmi pè pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ́ o. Èyí tá a rí yìí bó ṣe rí nìyẹn. Ẹnìkan ò tó láti dá ìjọba lẹ́bi, àmọ́ a lè pe ìjọba ṣàkíyèsí.
Ìjọba ṣàkíyèsí.
Àkíyèsí mo pè ìjọba sí, mi ò di ẹ̀bi rù wọn láti lè ṣí ojú síbi iṣẹ́ wọn pọ̀ o, ṣùgbọ́n láti lè ṣí ojú sí ibi, kò séèyàn tó lè rí pàkọ́ ara ẹ̀. Ẹni tó tún wà lẹ́yìn ẹ̀ lá sọ pé bàbá nǹkan wà ń pàkọ́ yín, ẹ jẹ́ n bá yín mú kúrò. Iṣẹ́ pọ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe kí ìjọba kójú wọn má tó bẹ̀. Àwa àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, àwa la wá gbọ́dọ̀ sọ fún ìjọba, ìjọba àkíyèsí ládùúgbò ń bí o, mo fi pe ìjọba ṣàkíyèsí nígbà yẹn.
Àwọn kan sọ pé ṣé ẹ̀yin nìkan lọba ni, pé ṣé ẹ̀yin nìkan ni kábíyèsí ni, tó jẹ́ pé ẹ fi lè ń bọ́ síta ẹ ké kàkàkà, nítorí pé ọ̀pọ̀ àwọn kábíyèsí wọ́n ní wọn ò kí ń sọ̀rọ̀, wọn ò kí ń gbégbèsè, kí ló fà á?
Ayé olóṣèlú tí a bọ́ sí yìí, mo sọ nígbà kan, mo tiẹ̀ tún ti sọ níbì kan lénìí pé bàbá tó bí mi kò lọ sílé ìwé, àmọ́ àgbà arúgbó ló fi bí mi. Ó wá lóun ò kàwé, ó ní ṣùgbọ́n ẹ̀rù máa ń ba òun fún òǹkà àwọn ọmọdé, pé ìkan wà ńbẹ̀ tó ń ba òun lẹ́rù. Bàbá, kí ló ń bà yín lẹ́rù nínú òǹkà àwọn ọmọdé? Ó ní wọ́n á ní one ọ̀kan, two èjì, three ẹ̀ta, four ẹ̀rin, five àrún, six ẹ̀fà, seven èje, eight ẹ̀jọ, nine ẹ̀sán. Ó ní kan wá wà tí wọ́n máa ń sọ pé tẹnu ẹ̀ wá. Pé tẹnu ẹ̀ wá yẹn láyé fẹ́ gbọ́, ẹnu lágbájá ló ti wá. Ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ ọba fi ń dákẹ́ pé kó má jẹnu tàwọn láti wá, torí àmì yìí a lè sọ tó lò bí àwọn aláṣẹ nínú ní kó sì má bàjẹ́, kó má bàjẹ́ lolúwa á lóun ń ṣe. Kó má jẹ́ pé Olúwa á lọ ṣi wọ́n á tiẹ̀ bóyá wọ́n á pè é ní, ó ṣeé ṣe kó jẹ́ inú ẹgbẹ́ òṣèlú kan, ẹni tó súnmọ́ ọba yẹn ó ń ṣòṣèlú kan, òṣèlú yẹn má lè jẹ́ pé òun ló ń ṣèjọba lọ́wọ́. Tírú ọba bẹ́ẹ̀ bá lọ jáde sọ̀rọ̀, òótọ́ ló sì ń sọ, wọ́n lè sọ pé wọ́n fẹ́ ba lójú ìjọba dé, wọ́n fẹ́ ba ìjọba jẹ́, ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. Ló mú ọ̀pọ̀lọpọ̀ ọba máa wòran wípé bó bá ń bà kó bàjẹ́. Ṣùgbọ́n irú tiwa kì í ṣọjọ́ orí náà ló tíì débẹ̀. Ọjọ́ orí ń ṣàwọn àgbàlagbà, kì í ṣe gbogbo ọba ló lè gbéra nílé pé mò ń sáré lọ síbì kan máa débẹ̀. Ṣùgbọ́n irú tiwa lásìkò tí a lè dá sí pé kí nìwọ náà tiẹ̀, kí ni bó tiẹ̀ lè ṣe kan, àkíyèsí wo lẹ pèjọba sí?
Ìyẹn ni àwa ń gbìyànjú láti ṣe wípé ẹ̀yin ìjọba wa, olórí wa, kú yín, a kú iṣẹ́ takuntakun. À ń darí inú ilé, a mọ bí ilé ṣe ń rí. À ń darí agboolé, a mọ bó ṣe wà. À ń darí ìlú kan, a mọ bó ṣe ń rí. Ká ṣẹ̀ wá sọ pé kéèyàn máa darí gbogbo àgbáyé. Iṣẹ́ takuntakun níjọba ń ṣe. Ibi tí àwa gbọ́dọ̀ wá, tá a bá wá rí kan tó bá kù tàbí tíjọba ò mọ̀, àwa gbọ́dọ̀ lè pe ìjọba ṣàkíyèsí pé ẹ̀yin aláṣẹ wa o, ibí yìí o, ó ń rúgbó bọ̀ o.
Ṣàkíyèsí.
Torí tó bá lọ ṣẹlẹ̀ tán, ìjọba ní ẹ̀tọ́ láti bi ọba tó wà nírú àdúgbò kankan wípé kíní yìí, ìgbà tó ń gbipilẹ̀, ẹ ò rí ńgbà yẹn ni. So kólúwa ẹ̀ tún má lọ di ẹlẹ́bi. Ìyẹn làwa fi ń sọ wípé orílẹ̀-èdè gbogbo wa ni, àjọ máa ṣe náà ni. Ìwọ̀nba oore ọ̀fẹ́ táwa bá ní tá a lè ṣe, irú ẹ̀ lèyí tèmi ń ṣe yẹn pé ìjọba, ẹ wo bí o, ó ń rúgbó bọ̀ o, ẹ wo ọ̀hún o, èyí tèmi rí, ó ń rúgbó bọ̀ o. Tí wọ́n bá wá wò ó, tí wọ́n ò bá rí nǹkan tí mo rí, kò sí wàhálà. Tí wọ́n bá sì rí i, tí wọ́n bá gbé ìgbésẹ̀ sí dáadáa, tí wọ́n bá sì rí i, tí ò bá sí ìgbésẹ̀, wọn ò tún lè bi mí mọ́ pé ìgbà tó rí tó ń rúgbó bọ̀, kí ló dé tó pè wá sákìyèsí? Ìdí tèmi fi máa ń fọhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn.
Ẹ ṣeun. Nínú ọ̀rọ̀ yín náà ni màá ti mú ìbéèrè yìí tó ní nǹkan ṣe pẹ̀lú ó ń rúgbó bọ̀ o. Àwùjọ wa lónìí, ọ̀wọ́n gógó oúnjẹ ti ń wà.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ọ̀wọ́n gógó oúnjẹ tá à ní mẹ́nu bà ọ̀rọ̀ ìmẹ́ ètò ààbò. Wọ́n ní àwọn kan tí wọ́n pera wọn ní Fúlàní darandaran tí wọ́n ń kẹ́ran jẹko láwọn apá ibùdó ìpààlà àti àwọn agbègbè kan nílẹ̀ Yorùbá. Wọ́n ní àìsí àwọn ìgbésẹ̀ tó tó òun ló ń fà á. Ṣùgbọ́n ibi tí màá ti fẹ́ béèrè ìbéèrè ni wípé ipò wo ni nǹkan dé dúró ní apá ti ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ lọ́hùn-ún?
Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ké gbàjarè síjọba ní ti àwọn nǹkan tó kù káàtó. Lónìí, ìjọba ti kó àwọn ológun,
Ológun.
sójà, wọ́n ti kó wọn ránṣẹ́ sí agbègbè Ìmẹ̀kọ Àfọ̀n. Ilé ọlọ́pàá division kan ṣo tó wà ńbẹ̀ ní gbogbo ìjọba ìbílẹ̀, ìjọba tún ti gbé ilé ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá tó tún ga sí division tó lè ní division mẹ́fà méje lábẹ́, wọ́n ti gbé wá sí Ìmẹ̀kọ lẹ́nu gbàǹjarè wa tó ń rúgbó bọ̀ lẹ́nu lórí bíjọba ṣe ń gbọ́. Ẹ̀yin lẹ wà lọ́hùn-ún, níbo la fẹ́ rí nígbà táwa tá a sì wà lọ́hùn ti bẹ̀rẹ̀ sí ké gbàǹjarè, ìjọba ti gbé, wọ́n ti gbé ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń sọ pé ìjọba ò gbé ìgbésẹ̀ nígbà táwa tá a wà ládùúgbò tá ò sọ fún ìjọba, kí ni kíjọba ṣe nígbà tí wọn ò lágbélé mọ̀? Wọ́n sì lágbélé mọ̀, ibi mélòó wọ́n fẹ́ fi mọ̀ tán? Ló jẹ́ pé ní ti àdúgbò wa, ìjọba ti ń gbé ìgbésẹ̀. Àdúgbò kan wà tí à ń pè ní Ìwòye Kétu ní àdúgbò wa. Ìyẹn mò ń rọ ìjọba fún pé kán bá wa fún wọn ní division, kán fún wọn ní division, torí ibẹ̀ yẹn ó ní orúkú. Lánàá lánàá yìí wọ́n pè mí wá, orúkú tó ta lálá ládùúgbò yẹn. Àgbà yìí sọ̀rọ̀ tán lẹ́nu, gbogbo ọ̀rọ̀ tó wà níkùn àgbà kọ́ ní sọ tán. Àmọ́ àwọn olóye nígbà mo sọ pé eruku ta lálá ládùúgbò yẹn, nírú ọ̀rọ̀ tá à ń sọ, àwọn ẹlẹ́ran, àwọn tó ń da ẹran, àwọn tó ń gbé níyàn, àwọn tó oríṣiríṣi bẹ́ẹ̀.
Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní àbí? Ajínigbé.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kò síjà láàrin Yorùbá àti Fúlàní. Ìjà iṣẹ́ ló ń ṣẹlẹ̀.
Ẹ ṣe á wò ó, bàbá.
Fúlàní nìkan ṣo kọ́ ló ń da ẹran. Àwọn eléwúrẹ́ àtàlágùtàn tàwa náà, wọ́n àwọn ọmọ mi poko, wọ́n bá ń poko kan. Mo ní kí n sanwó fún wọn, ní bàbá àwọn ṣe lọ́fẹ̀ẹ́ fún yín ni. Lójúde mi, mi ò lè gbin nǹkan kan sí.
Ẹ lè gbìn nǹkan kan sí.
Mi ò lè gbin nǹkan kan sí. Torí àwọn onímàálù, torí àwọn eléwúrẹ́, torí àwọn alágùtàn. Bí Fúlàní bá da màálù, òun kọ́ ló da ewúrẹ́, òun kọ́ ló da àgùntàn.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Yorùbá tó ń de ewúrẹ́, tó ní ewúrẹ́ àtàgùtàn tí wọn ò mú so, tó ń já oko olóko, Fúlàní tó ń da màálùú, gbogbo wọn, òfin kíjọba ṣe wípé ẹran kó má já oko, nǹkan tí wọ́n ti pè ní ẹran. Tágbẹ̀ bá gbé oko tán, ọ̀yà ń já oko. Ìdí tí àgbẹ̀ fi ń lọ ṣọ́, gbé ìbọn lọ ṣọ́ ẹtu pé kó jẹ́wọ́ ẹranko ìwọ̀n awáboko mi jẹ́, tó yìn ín níbọn nìyẹn. Ìjẹ́ tí àgbẹ̀ fi dẹ pápẹ́ fún ọ̀yà ewújù pé ó wá boko tòun jẹ́ nìyẹn. Torí páwọn yẹn wọn ò sí lábẹ́ àkàrò èèyàn. Ẹ wo iṣẹ́ tí wọ́n lọ ṣe àgbẹ̀, ẹ wo iná tí àgbẹ̀ náà ń dá fún wọn. Ìyẹn náà ló mú ìjà wá.
Láàrin
Irú ogun tí ewújù, ehoro, ẹtu, ìgalà tí wọ́n ń gbé ti oko àgbẹ̀ oní nǹkan ọ̀gbìn yìí, irú ẹ̀ náà ni àwọn ẹran tá à ń sìn bíi màálùú, ewúrẹ́, àgùntàn ni wọ́n ń gbé ti oko àgbẹ̀ oní nǹkan ọ̀gbìn. Iṣẹ́ tó sì ṣe, iná tó dá fún ìgalà, iná tó dá fún àgbọ̀nrín, iná tó dá fún ẹtu, iná tó dá fún ọ̀yà náà la fẹ́ dá fún ẹran. Ìyẹn lá wá dìbínú ẹlẹ́ran, onímàálùú, eléwúrẹ́, alágùntàn, nìjà bá bẹ̀rẹ̀. Mo fi sọ pé Fúlàní ò níjà pẹ̀lú Yorùbá tó ń dáko. Iṣẹ́ ọwọ́ tiẹ̀ ń ba iṣẹ́ ọwọ́ tèmi jẹ́, òun ló ń díjà lẹ̀. Tá a bá sì ti mọ orísun ìjà, a gbọ́dọ̀ lè káfàrú ẹ̀. Ibi àgbẹ̀ bá ti dá oko, ẹran ò gbọ́dọ̀ lọ síbẹ̀. Ẹni fẹ́ sin ẹran bí ewúrẹ́ àti àgùntàn, bá a bá sọ pé kí màálùú lópo, ṣé ewúrẹ́ náà fẹ́ lópo ni? Kẹ́lẹ́ran mẹ́ran ẹ̀ só ni.
Ó dà, ìgbésẹ̀ wo ló ti wá ń wáyé báyìí ní agbègbè ìjọba Ìmẹ̀kọ Àfọ̀n lórí eléyìí láti wá gbódẹ́kun ẹ̀?
Láti wá kó ìgbà ìgbò dẹ́kun yẹn, ìgbà ìgbò dẹ́kun yẹn ló gbé mi dé rubí. Pé àwọn aláṣẹ, à ń pe àwọn kan ní aláṣẹ, à ń pe àwọn kan ní aláṣẹ, aláṣẹ ìjọba ìbílẹ̀, aláṣẹ ìjọba ìpínlẹ̀, aláṣẹ ìjọba àpapọ̀. Àwọn ni wọ́n ní orí, ni wọ́n ní àṣẹ lórí gbogbo àwọn. Lórí Ìmẹ̀kọ nìkan ṣo mo ní àṣẹ, àṣẹ mo sì ní àṣẹ báyìí kí ẹ má jà o, ẹ̀yin ọmọ ìlú mi o, bá ṣe dáa fún wọn. Nǹkan àṣẹ tó kù lọ́wọ́ mi nìyẹn. Gbogbo àṣẹ tó kù yìí, ìjọba, èmi kàn wọ́n ń pè mí lónímẹ̀kọ lóòótọ́. Ọlọ́run ló ní gbogbo ayé. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ní tán, àwọn ìjọba ló tún ní gbogbo ayé o. Láyé àtijọ́ nígbà táṣẹ wà lọ́wọ́ ọba.
Ṣé bó ṣe wá yẹ kó máa rí nìyẹn?
Bá a ṣe rí i nìyẹn. Bí ó ṣe bá a ṣe wá rí i, òun mo fi sọ pé láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀. Bá a ṣe rí i nìyẹn. Ìyẹn náà ń gba àpérò, ó ń gba àyẹ̀wò, ó ń gba àpérò, ó ń gba àyẹ̀wò, ká fira wa ṣọ́ra wa, kọ́ba má ṣìwàhù, ìjọba má ṣìwàhù, kí òfin kó de ọba, kí òfin tó de ọba kó mú jọba, kí gbogbo wa lè hùwà tó tọ́ lọ́tùn lósì. Ojúṣe ọba ká mọ̀ ọ́, kó má jẹ́ pé ọba tó ti ń ṣàkóso àwọn èèyàn wọn kí ìjọba ìgbàlódé tó dé, àá yọwọ́ wọn kúrò lákòóso àwọn èèyàn wọn, tí ò ní sí, kò ní sí ẹnu ọ̀rọ̀ torí ká náà má jẹ́ ká dàbí pé ajá ló ń gbó. Irú ẹ̀ làwọn àgbàlagbà, àwọn ọba kankan kì í fẹ́ sọ̀rọ̀ pé a bá sọ náà, ta ló fẹ́ gbọ́ pa sọ. Wọ́n ní àyè ajá ó sàn ju òkú kìnìún lọ.
Ó dà, ẹ jẹ́ ọ̀kan gbòógì lára àwọn kábíyèsí nílẹ̀ Yorùbá tá a lè fọwọ́rọ́ sẹ́yìn láíláí àti láíláí.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ẹ sì jẹ́ èèkàn kùgbù tó ń ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàlẹ́yìn. Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́?
Ọba ilẹ̀ Yorùbá mo jẹ́. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tó ń bá ń wá ìlọsíwájú fúnlẹ̀ Yorùbá, ọ̀rẹ́ mi ni o. Ọ̀rẹ́ mi ni o. Ọjọ́ tí n bá ti rí ọmọ ilẹ̀ Yorùbá kan, kí ló mú mi súnmọ́ Sunday Igboho ní pé àìmọ̀rìn kórí má wọ̀ ọ́, ọmọdé ò sì lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́, ṣùgbọ́n ó ní ìtara rere fún àwọn èèyàn ẹ̀. Aláàjà kan wà Ọkọ ẹ̀ ọmọ ìlú mi ni, òun náà ọmọ ìlú mi ni. Ní Ìbàràpá ńgbà yẹn, wọ́n pa ẹni tí mò ń wí ni. Mo délé ọkọ báyìí, omijé ń gbọ̀n lójú mi. Kí ọkọ àtìyàwó ríra wọn ní weekend, kí wọ́n sọ pé mójútó ọmọ o, kó àwọn ọmọ lọ léèwé ní Monday o, ní kinní o, èmi náà mò ń lọ o, owó iléèwé àwọn ọmọ nìyí o. Ká sì sọ pé àwọn kan wá, wọ́n wá pa á. Ìjàmbá tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá nígbà yẹn, ó lè má kan ìlú Yorùbá mi, ó kan èmi, ó kan àwọn ọmọ ìlú mi. Nǹkan tó sì kan ọmọ ìlú mi, ó ti kàn mí. Bẹ́nìkan bá wá dìde pé kíní yóò yẹ kó máa lọ báyìí, kíní yóò yẹ kó máa lọ báyìí, ẹ̀ṣọ́ta ẹni yẹn ló yẹ kí n jẹ́ ní dàbọ̀ rẹ̀. Gbogbo àgbáyé kó máa bá ń dáhùn yẹn. Ìdí nǹkan alára nǹkan tí mo fi súnmọ́ nìyẹn pé ìjà tó fìyà jẹ yìí, gbígbèjà tìlú tèmi náà wà nú ẹ̀ o. Bí mo ṣe wò ó pé ọkùnrin yìí, ẹni a rí nígbà ìpọ́njú lọ̀rẹ́ ẹni, nígbà ìpọ́njú tòun náà sì dé, kò yẹ káwa náà fi sílẹ̀ bẹ́yẹn. Òun ni gbogbo ayé fi rí pé Onímẹ̀kọ, Ìgbòho súnmọ́ Onímẹ̀kọ, Onímẹ̀kọ súnmọ́ Ìgbòho.
A tiẹ̀ rí nínú fídíò tó tàn kálé kákó níbi tí wọ́n ti wá ṣe àbẹ̀wò sí yín lóṣù tó kọjá, tí wọ́n sì kì yín, tí wọ́n yìn yín ní mẹ́sàn-án mẹ́wàá gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì. Kódà wọ́n ní ẹ̀yin lẹni àkọ́kọ́ lókè tó yẹ kó dúró, tó sáìn, tó dúró tán fún àwọn nígbà táwọn wà ní ilẹ̀ Benin Republic nígbà náà.
Èèyàn ò lè ṣe nǹkan kan, Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kí ló wà fà á tó yẹ pé àwọn ọba kan nílẹ̀ Yorùbá, àwọn ò dúró ní dúró pé kí ìran Yorùbá kó rí tẹ̀síwájú?
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ilé ayé yìí, stúdíò ìyàwòrán ni. Tí a bá jókòó nínú ilé agodo yìí, tí wọ́n bá ní ká ya àwọn nǹkan tẹ́ ẹ gbé sílẹ̀ yìí, bó bá jẹ́ wájú ló kọ sémi, ibi tó kọ sí mi màá fi yà á. Bó jẹ́ ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, ibi tó ti rí ayé wá ló gbà wo ayé.
Ni ó fi yà á.
Òun lá sì, òun ni òyìnbó á ní shape, òun lá sọ bí ìwòye ẹ̀ nípa ayé á ṣe rí. Mi ò lè dá anybody. Bíbélì ní ká má ṣe dáni lẹ́jọ́, torí ibi tólúkálùkù ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yàtọ̀ọ̀tọ̀. Ìhà ibi tí wọ́n wà, irú tèmi sì tẹ̀ ń sọ nígbò, bóyá irú ìwà ibi táwọn ọba yẹn wà lèmi náà bá gbé, tó bá jẹ́ pé kò kàn mí, ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀, tó bá jẹ́ pé kò kàn èmi náà, èmi náà lè sọ kí ló màá ní kí ló kàn mí. Àmọ́ ń gbòó ti kàn mí, ẹ̀ ń get me? Ẹni tí ìyà bá ti jẹ wò, bó bá rí ẹgbẹ́ tí irú ìyà yẹn ń jẹ, á mọ̀ yín pé nǹkan burúkú tó ṣẹlẹ̀ yìí, nǹkan burúkú ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, bó ṣe ṣòun gbà yẹn nìyí o. So ìdárò tí a yàtọ̀ sẹ́ni tí irú nǹkan bẹ́ẹ̀ ò ṣe wò, torí kò kú ṣe wò. So ojú tí olúkálùkù fi wòye ayé, òun ló lè jẹ́ kí olúkálùkù gbé ìhùwà ẹ̀ kó gbé e kalẹ̀, bó ṣe dàbí ẹni pé bọ́rọ̀ tèmi ṣe jẹ́ àti irú àwọn táyì tẹ̀ ń sọ yìí ni.
Ó dáa, ká tó wá kúrò lórí ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kí ni àmọ̀ràn tí ẹ lè fún olóyè Sunday Ìgbòho fún àwọn ọmọ Yorùbá lápapọ̀, àwọn tí wọ́n jẹ́ olórí wa, ìyẹn ẹ̀yin ọba lápapọ̀ pẹ̀lú?
Ẹ ṣe. Èèyàn máa ń, wọ́n máa ń wé ogun ni, wọn ì rọ́ sógun.
Wọ́n máa ń wé ogun, Ó jinlẹ̀, ó jinlẹ̀.
A máa ń wé ogun ni. Wíwé logun, àmọ̀ràn lọjà. Báwo ni ká ti ṣe é sí ní kẹta?
Kẹ́ ẹ pẹ́ o, bàbá.
A máa ń jókòó, a máa ń wé ogun ni. A jókòó, a wé ni. Àwọn tí a lérò yìí pé wọn ò dá sí ọ̀rọ̀ yìí, olóyìnbó ń pe kinní kan ní reconciliation.
Ìfikùnlukùn.
Ìmúpadàbọ̀sípò, kájọ fikùnlukùn ká lè múra wa pọ̀ pé bó ṣe yẹ ká gbé nìyí. Irú ìyẹn mo rò pé ó yẹ kó bẹ̀rẹ̀ sí í wáyé. Ẹ̀yin bàbá, mo ní ọmọdé kì í mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ó ṣeé ṣe kí olóyè Ìgbòho gan ti ṣẹ̀ sáwọn nípa ìtara ńgbà míì, nípa ìtara ńgbà míì. Bí ìtara bá dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kéèyàn rí, èèyàn lè má rí torí ìtara yẹn. Fún àpẹẹrẹ, Ọlọ́run má jẹ́ ká rí burúkú, ẹni tí bóyá ẹ̀gbọ́n ẹ̀ kú lójijì tí ó sì mọ̀, ṣé ẹ mọ̀ pé tí kì í bá ṣe ìròyìn tó gbọ́, kò ní lára ẹ̀ mọ́lẹ̀. Lílara ẹ̀ mọ́lẹ̀ yẹn sì lè fọ́ orí ẹ̀, tó lè yà á ní wèrè, tó lè sọ ọ́ di nǹkan míì. Ṣùgbọ́n ìtara kò jẹ́ kó rántí pé Ìtara nǹkan tó ṣẹlẹ̀ kò jẹ́ kó rántí pé ìgbígbé ara tòun sókè láti là mọ́lẹ̀ yẹn, òun lè ṣubú sórí ìgò, sórí ìtó. Ẹ̀ ń get mi? Nígbà míì ìtara tí olóyè Ìgbòho bá jókòó, tí wọ́n bá rí pé nípa ìtara àwọn ìwà burúkú tó ṣẹlẹ̀ yìí, ó yẹ káwọn rí àwọn nǹkan táwọn ò rí lásìkò yẹn, bíi pé à, ẹ̀yin bàbá, kí lẹ̀ ń rò sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Bá a ṣe bí Lísàbí Ẹ̀gbá ṣe ṣe nìyẹn.
Lísàbí Agbègbè Àkàlà.
Agbègbè Àkàlà nínú ìtàn tá a kà. Bó ṣe rí kinní yẹn ló bá bẹ̀rẹ̀ sí ó rí, ó ń wò ó. Nígbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí jókòó, ó dá ẹgbẹ́ àáró sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàáró. Mo rò pé ìyà yẹn ti dẹ àwọn aráalé tiẹ̀ rí, ó sì kò lè kó sínú ìjà yẹn gbùrù bẹ́ẹ̀ yẹn. Ó bẹ̀rẹ̀ sí ra àwòrán, ìyà yẹn bẹ̀rẹ̀ sí kárí. Mo sọ pé lára nǹkan tó jẹ́ kémi súnmọ́ olóyè Ìgbòho ni pé ìyà yẹn jẹ èmi. Ẹ̀ ń get mi? Tó bá jẹ́ pé ìyà yẹn jẹ ìyà yẹn náà, ó extend díẹ̀ sọ́dọ̀ àwọn míì, àá ìjókòó á ṣe é jókòó. Ṣùgbọ́n nísìnyí ó bà ní kò bàjẹ́. Àwọn olórí yẹn ò lè sọ pé àwọn kì í ṣe olórí nílẹ̀ Yorùbá. Sunday Igboho kò lè sọ, a lè sọ pé kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni pọ́nbélé, ìjà Yorùbá ló ń gbè. Ó yẹ ká bẹ̀ sí jókòó sí bàbá, ẹ má bínú bóyá mo bá ṣẹ̀yìn nígbà kan, torí ìtara tí mo ní fúnlẹ̀ Yorùbá. Kì í ṣe pé mò ń wá nǹkan kan káàkiri, Ọlọ́run ti ṣe tèmi fún mi. Bóyá ta tí mo ní fúnlẹ̀ Yorùbá ní ibi tó yẹ kí n fi ríran nígbà míì ni mi ò fi bẹ̀ yẹn ríran. Ìyẹn mo fi bóyá mo ṣe nǹkan tó dùn yín, ẹ̀yin náà ní bàbá wa nílẹ̀ yìí o, ṣé bá sì ṣe máa lọ nìyí? Ìyẹn lèmi ń sọ. Ibi mo bá ti ṣẹ̀yìn bàbá, ẹ dákun, ẹ má bínú. Ẹni tó sì nírẹ̀lẹ̀ ní o, Ìgbòho, ẹni tó nírẹ̀lẹ̀ ní o, ibi tọ́lọ́run pọ́n délé. Àwọn míì aláwọ̀ lè dọ̀bálẹ̀ fọba mọ́. Níbẹ̀ bá àwòrán tẹ́ láwọn wò yẹn rí pé ó dọ̀bálẹ̀, ó nà fẹ́rẹ́fẹ́rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Mo tún sọ pé olóyè Ìgbòho dìde, dìde, dìde. Ẹni tó nírẹ̀lẹ̀ ni, ẹni tó nírẹ̀lẹ̀ ni. Nígbà míì àwọn tó ń wà nígboro, àwọn ọmọ wa tí wọ́n ń gba information fún wa ńgbà míì, ọ̀rọ̀ àtòkèrè gbọ́ bí òde kan a máa dín kan.
Yóò kan.
Ẹ̀ ń get me? Irú bẹ́ẹ̀ lè wáyé láti dàárín olóyè Ìgbòho àtàwọn olórí kankan kó dàrú. Irú èyí olóyè Ìgbòho lè gbégbèsè, torí òun lọ́lọ́run fi ìdìde yẹn sí lọ́kàn fún ilẹ̀ Yorùbá. Ẹni tó sì mọ̀ kì í wo ìwọ tọ́lọ́run fi iṣẹ́ yìí rán, bó bá rí pé ó fẹ́ wọ́ níbì kan, ó lè dìde tọ̀ àwọn àgbààgbà yẹn lọ. Bàbá, mo wá rí yín ni, gbogbo bí mo bá ti ṣẹ̀yìn, torí bó ṣe yẹ kẹ́ ẹ ṣe sí mi kọ́ lẹ ṣe sí mi láwọn àkókò báyìí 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 báyìí. Inú bàbá gan á yọ, bàbá ní ó dáa, lọ kó padà wá. Ó lè sọ pé kì í ṣọ̀rọ̀ ọ̀yàn púpọ̀, ó lè ní káwọn wọ yàrá. Bí ìwọ náà ṣe ṣe yìí ò dáa, gbogbo ṣe ṣe fún mi yìí ò dáa. Wọ́n á sì sọ síbẹ̀, á sì bẹ bàbá yẹn. Nígbà yẹn náà wọ́n á wá fẹnu kò ṣọ́gbọ̀rọ̀ Yorùbá ṣe máa lọ nìyí. Ọ̀nà wo lẹ́yìn lérò pé a lè gbé ìgbà ẹnu á wá kò.
Àgbáyé ò ní tán lórílẹ̀ bàbá.
Àmì tí ò bá dànù, tẹ́rù bá dànù, a máa ń tún dì ní.
Ẹ ṣeun. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀ nípa ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n tá à ní sọ̀rọ̀ nípa ìpààlà wa pẹ̀lú orílẹ̀-èdè mi. Kò dẹ̀ sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ ìpààlà tá à ní sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè tá a mọ̀ sí custom. Àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè custom, wọ́n jẹ́ ẹ̀ṣọ́ tí wọ́n dìídì gbé kalẹ̀ lápá rẹ̀ pé àwọn nǹkan kan ò gbọdọ̀ wọlé, àwọn nǹkan tó bá takò òfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lónìí, àwọn ọjà kan bí ọjà oúnjẹ tó ti wọlé, tó ti wà ní irú àwọn ọjà ìkan, àwọn kan ṣẹlẹ̀, irú ẹ̀ kan ṣẹlẹ̀ ní àwọn ìgbà kan ní ọjà Láfẹnwá nílùú Abẹ́òkúta, tó fi mọ́ àwọn míì. Àwọn ẹ̀ṣọ́ kọ́sítọ́ọ̀mù wọ́n máa ń lọ bẹ̀, wọ́n á lọ kó àwọn ọjà yẹn kúrò nínú ṣọ́ọ̀bù. Ìgbà míì wọ́n á máa lé àwọn tí ó jẹ́ bí fàyàwọ́ láàárín ìgboro, téyìí sì tún lè fa ìjàmbá àti àwọn ọ̀ràn míì sọ́rùn àwùjọ. Ìbáṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin gẹ́gẹ́ bí kábíyèsí onímẹ̀kọ ti Ìmẹ̀kọ níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n àti àjọ custom?
Àjọ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n jẹ́ àjọ kan tí ó jẹ́ wípé nígbà tí kò tíì sí Nàìjíríà ní 1890, I think 1897, láti 1893, abẹ́ Èkó làwa wà, Lagos Colony làwa wà. Àwa Ìmẹ̀kọ jẹ́ headquarters the district of the district, the western district of Lagos colony, Ìmẹ̀kọ, or Lagos Protectorate. Ìmẹ̀kọ jẹ́ headquarters ẹ̀ ní around 1891 ni wọ́n establish ẹ̀. Wọ́n fi headquarters sí Ìmẹ̀kọ ní 1899 tàbí 1897, either of the two. Tẹ́ ẹ bá wo Annual Colonial Report, Lagos Colony, 1897, paragraph 81 ẹ̀, wọ́n kọ síbẹ̀ yìí pé the western, wọ́n ní Western Frontier Preventive Service has just been inaugurated with headquarters at Imeko to in order to work against smuggling of contraband and unwanted people, migrants. Wọ́n kọ síbẹ̀ bẹ́ẹ̀. Àwọn Western Frontier Preventive Service yẹn, òun ló di immigration lénìí, òun ló di enforcement arm custom lénìí, torí tẹ́lẹ̀ Western Frontier Preventive Service yẹn, iṣẹ́ kí nǹkan tí ìjọba ò fẹ́ má wọ̀lú, kéèyàn tí ìjọba ò fẹ́ má wọ̀lú ni wọ́n ń ṣe láyé Lagos Colony. Custom, nǹkan tá a mọ̀ wọ́n fún ni pé kán lọ sanwó bodè sọ́dọ̀ wọn. Wọn kò sí enforcement nígbà tí mò ń wí, 1890 mò ń sọ yìí o. Ṣùgbọ́n lénìí wọ́n ti ní enforcement. In fact, ìgbà tó yá, Ìmẹ̀kọ district under Western Province, Western Frontier District lórúkọ míì tí wọ́n ń pè, Frontier District ni, torí gbogbo ìjọ side Ìjòfìn tó wà ní Ìpòkíà Local Government lénìí títí wá lọ dé side Ṣakí, under Ìmẹ̀kọ district ni wọ́n wà, with Ìmẹ̀kọ as headquarters. Ní Western Province yẹn of Southern Nigeria, 1906 dé 1914 yẹn, àwọn district tó wà ń bẹ̀: Lagos, Ẹ̀pẹ́, Ìkòròdú, Ìjẹ̀bú Òde, Badagry, Ìmẹ̀kọ, Iléṣà, Oǹdó, Ọ̀yọ́, Ìbàdàn, Ẹ̀gbá. Ẹ̀gbá ń gbà yẹn, àwọn ń ṣe United Ẹ̀gbá United Government, but wọ́n ṣe ń ṣe é lọ́wọ́ níjọba ti fi wọ́n sínú district yẹn, torí wọ́n mọ̀ pé wọ́n á ṣe tàwọn. At last, ìgbà tó di 1914, Ẹ̀gbá gbà fún ìjọba Gẹ̀ẹ́sì ní 1914. So inú gbogbo Òṣogbo nìkan ṣo ní sub district headquarters, sub district ní Òṣogbo. Lára nǹkan tó ń dun àwa ní Ìmẹ̀kọ nìyẹn pé Òṣogbo ló di headquarters, state capital lady, Ìmẹ̀kọ ló wà bó ṣe wà yẹn. Lára nǹkan tó ń dun àwa nìyẹn, kọ́lọ́run nu omijé wa nù kúrò.
Kí ló wá ń fà á?
Ẹni
Kí ló fà á?
Kólúwa máa fi wá sẹ́yìn kùlé ayé. Ìjọba lẹ́yìn ìgbà táwọn òyìnbó lọ tán, àwọn èèyàn wa tó gbàjọba, wọn ò wo àwọn ìtàn yẹn. Ogún Ìmẹ̀kọ tó yẹ kí wọ́n fún kọ́ ni wọ́n fún. Bẹ́ẹ̀ bá ní gbogbo ìpínlẹ̀ Ògùn, ẹ bá rí ọ̀nà wa, ọ̀nà kan wà tí wọ́n ṣe láti Badagry wọ Ìmẹ̀kọ. Wọ́n bẹ̀rẹ̀ láti Ìjọ̀fìn wá sí Ìmẹ̀kọ 1906, wọ́n extend ẹ̀ sí Badagry ní 1918, ó di Badagry Ìmẹ̀kọ highway. Ìyẹn ló fẹ́ lọ sí Kẹ́bì, torí axis wa yẹn latitude or longitude, báwo wọ́n ṣe ń pè geography, Kẹ́bì nǹkan kan lọ Sókótó yẹn la wà. So ọ̀nà yẹn ó mẹ́rídè ní, ó mẹ́rídè ní. Irú ọ̀nà yẹn ló yẹ ká àwọn oníbodè, frontier road ni wọ́n ń pè é, irú ọ̀nà yẹn tó gba ìhà frontier àwọn yẹn kọjá ló yẹ káwọn oníbodè máa dúró sí. Tẹ́rù kan á bá kọjá, kì í ṣe pé láti máa wá yìnbọn láàárín ìlú. Tí yíyìnbọn láàárín ìlú yẹn, wọ́n ní tójò bá ti rọ̀, ìrì kì í sẹ̀ sí. Gómìnà ti sẹ, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, olórí wa rere tí Ọlọ́run lò fún wa nípínlẹ̀ Ògùn, Wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà wọ́n sì ti sọ̀rọ̀ lórí ẹ̀, òjò kì í rọ̀ tán kírì tún máa sẹ̀.
Máa ṣẹ̀.
Ọba pọ̀ nípínlẹ̀ Ògùn, gómìnà kan ṣo la ní, aláṣẹ gbogbo wa nìyẹn. Èmi lè jẹ́ aláṣẹ ní Mẹ́kọ, gómìnà wa ni aláṣẹ gbogbo ìpínlẹ̀ Ògùn. Ẹ mọ̀ pé ibi tí gómìnà bá ti fọ̀rọ̀ sí, àfi kó yá gbé bẹ̀. Wọ́n sì ti sọ̀rọ̀ fún wa, wọ́n ti ṣojú wa dáadáa.
Kí ni wọ́n ṣẹ̀ sọ?
Wọ́n ti sọ fún àwọn àjọ oníbodè pé à ń yìnbọn láàrin ìlú káàkiri, àwọn ò fẹ́.
Tí ṣọ́ọ̀bù jíjà ńkọ́?
Wọ́n ti sọ fún wọn, ẹni ọjà tí wọ́n bá ti wà wọlé, ibi à ń já ṣọ́ọ̀bù náà nìbò, ẹni ẹ fẹ́ já ṣọ́ọ̀bù ẹ̀ ò ní gbà kẹ́ ẹ já ṣọ́ọ̀bù tòun. Ibi tí ìbọn yíyìn ti ń bẹ̀rẹ̀, nígbà tí ìbọn yíyìn bá sì bẹ̀rẹ̀, ọlọ́pàá ló níṣẹ́. Bó bá jẹ́ pé ẹnìkan kó ẹrù kan tó léèwọ̀, ọlọ́pàá lè invite ẹ̀. Ọlọ́pàá lè invite ẹ̀. Àwọn tí wọ́n ní kán ṣiṣẹ́ láàrin ìgboro nìyẹn. Àmọ́ custom nígbà wọn bá lọ, ó fẹ́ já ṣọ́ọ̀bù ẹni tó ní ṣọ́ọ̀bù, ìyẹn lè yarí, resistance á wá. Nígbà tó bá sì wá, àwọn alágbọ̀nràndùn á dá sí. Ìbọn yíyìn á pé ẹ jẹ́ ká lé wọn sẹ́yìn á bẹ̀rẹ̀. Kì í ṣe custom náà fẹ́ kọjú ìbọn yẹn dà wọ́n kó pa wọ́n. Ibi wọ́n ti ń yìnbọn sókè, ẹni tó ń lọ níbòmíì ìbọn á lọ bá á pa, wàhálà á ṣẹlẹ̀. So gómìnà ti sọ̀rọ̀ sí wípé rárá o.
Ṣáà lè sọ pé àṣẹ gómìnà yẹn sì ti ń fìdí múlẹ̀ báyìí?
Ah, aláṣẹ onídìrí wẹ̀, Ẹ̀gbá ló sọ bẹ́ẹ̀, á ní onídìrí wẹ̀. Ẹni tó nìdí ẹ̀ lá fọ ìdí ara ẹ̀, tó bá ti lò ó tán fúnra ẹ̀ lá fọ̀. Nígbà tí ó ṣàárẹ̀, ẹlòmíì ò lè bá fọ̀. Aláṣẹ gbogbo wa nípínlẹ̀ Ògùn, gómìnà wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún CON, ó ti sọ̀rọ̀ pé nǹkan báyìí lòun ń fẹ́ látọ̀dọ̀ àwọn àjọ oníbodè, kán má yin ìbọn láàrin ìlú mọ́, kán má yìnbọn, à ń sì lọ fipá já ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù, kó má wáyé mọ́. Bójò bá ti rọ̀ báyìí, ó máa nípa ni.
Ẹ ṣeun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí ẹ ṣe pẹ̀lú ìkànnì Bẹ̀m̀bẹ̀yẹkẹ tí a mọ̀ sí Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV, ẹ sọ pé àwọn kan ṣetán láti ba ipò àti agbára tí ọba Yorùbá ní jẹ́. Àwọn wo ni?
Ẹ ṣe ọba tá a bá fi sípò tó bá ń hùwà tí ò yẹ gẹ́gẹ́ bí ọba, ó fẹ́ ba pòlẹ̀ ọba Yorùbá jẹ́. Ìkan nìyẹn, ìkan nìyẹn. Àbí ńgbà bá àgbàlagbà nídìí eré kọ̀lọ̀kọ́lọ́, ẹ mọ̀ pé ó kù káàtó. Ìkan nìyẹn, ìkan nìyẹn. Ibi tí ó sì ti máa ń irú nǹkan bẹ́ẹ̀ máa ń wá, ó ní í ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ ìjọba, wípé iléeṣẹ́ ìjọba, àwọn afọbajẹ sìn, ká má ti torí owó, ká má ti torí owó, olúkálùkù níṣẹ́ ẹ̀ kán tó fi joyè, ká má ti torí nǹkan táwa jẹ ká dá wàhálà sílẹ̀, torí ìdílé tá a fa ọba kalẹ̀, ìdílé tá a fa, bó tẹ̀ jẹ́ ìbò náà ni wọ́n ń dì. Ọ̀dọ̀ tiwa o, kò sóníbò nínú declaration tiwa o. Wọn ò bá lọ dífá, ìjọba òfin ò bá wa mọ fá, ṣùgbọ́n mọ̀ pé baálé ilé ló gbọ́dọ̀ fa ọba kalẹ̀. Baálé ilé sì ti ní tọ̀dọ̀ tiwa nìyẹn.
Pé ìlànà tí ìbẹ́kọ̀ nìyẹn.
Baálé ilé ti ní àwọn tí wọ́n jọ sọ̀rọ̀ lọ́tùn lósì kan tó sọ pé ẹni báyìí làwọn á falẹ̀. Ó lè jẹ́ ifá ni wọ́n fi sọ ìyẹn o, ìjọba ò fẹ́ báyìí mọ̀ yẹn. Ṣùgbọ́n ṣé baálé ilé ti fà á? Baálé ilé yẹn lá wá fa ọmọ oyè yẹn fún tí wọ́n fẹ́ fi jọba, láfà fún àwọn afọbajẹ, àwọn olóyè ìkànnì kankan ní láàrin ìlú. Àwọn afọbajẹ yẹn, olóyè àgbà wọn yẹn, wọ́n á wá jókòó. Ẹnì yìí ṣó tọ́ kó jọba? Ọmọ lágbájá tó kú níjẹ̀lò, wọ́n lòun ló fún un lóyún, ló ṣẹ́yún fún un lọmọ yẹn fi kú. Kò tí ìjọba nìyẹn o, bó bá ná agbára ṣókù ò ní pọ̀. Lóríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n á wò wá ẹ̀. Àgbò ìyá oníyàá tó ń ké ńgbà yẹn, wọ́n ní wọ́n sọ̀rọ̀ owó kan lórí rédíò lónú ìwé ìròyìn, wọ́n nígbà tó wà nílùú òyìnbó òun ni orúkọ ẹ̀ hàn nù bàjẹ́ yẹn. Gbogbo eléyìí làwọn agbọbajẹ gbọ́dọ̀ ṣe kí wọ́n mọ̀, òun ni wọ́n máa ń ṣe lọ́dọ̀ wọ́n á ṣe. Tí wọ́n bá ti wá mọ̀ tán, tí wọ́n bá rí ẹ̀sùn kan kà sí ọmọ tí wọ́n fà sílẹ̀, wọ́n á dá a padà. Afọbajẹ á dá a, kò tí ì dọ́dọ̀ ìjọba.
Wọ́n dá padà.
Wọ́n á dá a padà ságbolé pé ẹ fún wa lẹ́lòmíì eléyìí, torí ẹ̀sùn báyìí, torí ẹ̀sùn báyìí, kò lè jẹ́ ọba ìlú.
Ìyẹn ni pé screenish nìyẹn.
Wọ́n á tún wá ẹlòmíì, wọ́n á mú wá.
Ṣùgbọ́n tó bá jẹ́ ní àkọ́kọ́ náà ni wọ́n mú wá tí ò bá sẹ̀sùn kan tí wọ́n kà sí lẹ́sẹ̀, bí tọ̀dọ̀ tèmi pẹ̀lú àánú Ọlọ́run àtoore ọ̀fẹ́ Ọlọ́run, kì í ṣe pé èmi náà mọ̀ wá kù bẹ́ẹ̀, ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí bàbá mi rí mi tọ́, Ọlọ́run sì jẹ́ kí ìbẹ̀rù wọn Ọlọ́run kó wà lọ́kàn mi pé a ò mú nǹkan wálé ayé yìí, kò sì sí nǹkan tá a fẹ́ mú lọ. Àwọn tó ti jọba àwọn ṣáájú wa, arílé ẹlòmíì lénìí, horo ló dà tí ò sẹ́ni tó ń gbébẹ̀ mọ́. Kí la fẹ́ máa arí mọ́tò tẹ́lòmíì lò ń gbà yẹn tí wọ́n ní kò sí irú ẹ̀ láàárín ìlú rí o. Tí mọ́tò yẹn ń sìn mọ́tò míì báyìí, wọ́n tún ti ṣe mọ́tò míì tó dáa jù lọ. Àwọn aláǹgbá ọ̀dà ẹ̀ ti bókò tí ẹ̀ wú ni mọ́.
Àwọn aláǹgbá ní wakọ̀ báyìí.
Ṣé gbogbo nǹkan tá a fẹ́ máa lé lọ tá a máa wá fìyà jẹun tọ́lọ́run dá, àá ti torí nǹkan téèyàn ṣe a máa fìyà jẹun tọ́lọ́run ṣe. Tí bẹ̀rù Ọlọ́run bá ti wà lórí, wọ́n ní aka Bíbélì ni mí, mò ń kẹ́kọ̀ọ́, akẹ́kọ̀ọ́ Bíbélì ni mí, nínú ẹ̀ ìbẹ̀rù Ọlọ́run òun lọ́gbọ́n.
Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Sólómọ́nì ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, Jóòbù sọ pé òun gan lọ́gbọ́n. Bá bẹ̀rù Ọlọ́run, nǹkan tí mo bá rò pé ẹ lè ṣe sí mi, kínú mi dùn náà lèmi náà gbọ́dọ̀ ṣe sí yín. Ló bá tán.
Nínú àlàyé yín tẹ̀ ń ṣe bọ̀ yẹn, ṣé tẹ̀ ń gbìyànjú àti sọ báyìí ni wípé ní ìlú Ìmẹ̀kọ wípé ìwà àti ohun tí èèyàn kan bá ti ṣe sẹ́yìn ni wọ́n ń wò pé Ifá kọ́ ní fi ní ìjọba?
Mo yóò sọ pé àgbà, ẹni tágbà á kàn, ẹni tágbà á kàn, ẹni tágbà á kàn, òun ló mọ. Wọn kì í pronounce ọ̀rọ̀ Ifá, kì í ṣe pé wọn kì í dífá, wọ́n ń dífá. Ṣùgbọ́n ẹni tí àgbà á kàn, mo rò wípé àwọn Faransé ló sọ bí Latin sì ni, wọ́n ní vox populi vox Deo, the voice of men is the voice of God. Láàárín ìlú gan, láàárín ẹ̀yin ọmọ ọba wọn yẹn, ìjìnlẹ̀ ni ẹ ti bẹ̀rẹ̀ sí gbọ́ ẹni tọ́lọ́run fẹ́ kó jọba yẹn, tó bá tà kó jọba, wọ́n á ti gbìn sí ọkàn àwọn èèyàn. Ẹ bẹ́ẹ̀ bá rí ẹ, àwọn ọmọdé kan lè jókòó, ẹ kàn gbọ́ kábíyèsí o, bó ṣe ṣẹlẹ̀ lórí tèmi nìyẹn. Àwọn àgbà kan jókòó, àwọn ọmọléèwé mi mo fẹ́ máa nà wọ́n ni bàbá àgbàlagbà kan tó wá léèwé sọ pé má nà wọ́n, àwọn kọ́ ló ń sọ̀rọ̀, ìlú ló ń sọ̀rọ̀ yẹn. Bàbá mi kan sì sọ pé ẹ ọkàn gbogbo ìlú wà lára ẹ̀, ọkàn gbogbo ìlú wà lára ẹ̀, tí wọ́n sì ti ń sọ yìí, wọ́n bá dé ọ̀dọ̀ Ifá.
Bí wọ́n ṣe bá nù.
Bẹ́ẹ̀ ni.
Pé bí inú bá ṣe rí lóbi yàn.
Yes, inú ẹ̀sìn ilẹ̀ Yorùbá náà, ibì kan wà, wọ́n sọ nípa supreme being, Elédùmarè. Nǹkan tí supreme being yẹn bá sọ, supernatural being tí kò sí natural law kan tó affect ẹ̀, nǹkan tó bá ti mú, nǹkan tó bá ti mú, Ifá ò lè kọ́ ọ́.
Ifá ò lè kọ́.
Ah, wọ́n lógun sọ̀rọ̀ Ifá mẹ́nu, ta la sálẹ̀ fòòṣà, ta lọdẹ ọdẹ apẹ̀rẹ̀ lójú ọdẹ apààyàn. Ọlọ́run wí oní Ifá, kò sí nǹkan tọ́lọ́run bá ti wí, Ifá ò lè kọ́ ọ. Torí gbogbo nǹkan tí Ọlọ́run ní náà ni a kó kalẹ̀ la fi ń ṣe Ifá.
Nínú interview kan tí ẹ ṣe rí, ẹ sọ wípé ipò ọba kì í ṣe ipò téèyàn ṣe ọ̀kánjúà rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn? Àwọn wo sì ló ń ṣe ọ̀kánjúà ipò ọba?
Gẹ́gẹ́ mo ti sọ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa tí mo sọ pé kò sẹ́ni tí ó mọ̀ ibi tí aláboyún ń gbé bímọ ká tó sọ pé kó jókòó kó kẹ̀yìn síná. Gbogbo wa la mọ ibi tí aláboyún ń gbà bímọ. Àmọ́ tá a bá yáná látijọ́ táláboyún bá bímọ tán, ó gbọ́dọ̀ yáná. Òun náà ni wọ́n fi máa ń fomi gbóná tẹra fún wọn pé gbogbo ẹ̀jẹ̀ tó dì síbì kan kó lè yọ jáde. Ẹ ò ní Yorùbá fi sọ ọ́ dùn wípé kò sẹ́ni tí ò mọ ibi táláboyún ti ń bímọ o, kó tó wá di bíi pé àwa ń sọ pé alábíamọ, iná tá a dá sílẹ̀ ìjókòó ẹ̀yìn ni kò kọ́ sí i. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń bàjẹ́ ó hàn sí gbogbo wa. Ni ọ̀rọ̀ bàbá mi tí mo kọ́ sọ yẹn náà máa múlò pé tẹnu ẹ̀ wá náà ni gbogbo ẹ̀, ṣùgbọ́n gbogbo wa mọ àwọn nǹkan tó ń ṣe okùnfà àwọn ìwà ìbàjẹ́ lórí ọ̀rọ̀ ọlọ́ba dé. Ṣùgbọ́n Olúwa ẹ̀ má bàa wọ́n ní ò bẹ́nìkan jà fọwọ́ gún gbogbo ará ilé nímú, kó má jẹ́ pé torí bí wọ́n ṣe ń ṣe nílùú tèmi ó yàtọ̀ sílùú tẹlòmíì. Ẹ̀ òbí tọ̀dọ̀ tèmi ṣe rí yẹn gan lórí ọ̀rọ̀ ọlọ́ba dé, ibẹ̀ yẹn ni kẹ́ ẹ jẹ́ kí n fi mọ̀.
Ìmọ̀ síbẹ̀.
Ẹ kí n fi mọ̀ síbẹ̀.
Tọ́ ọ̀dà, ẹ ṣeun. Àwọn èèyàn sọ wípé ní tí gbogbo á sì mọ̀ ni wípé ipò ọba, à ń pè wọ́n ní igbákejì òrìṣà. Tí ọba kan bá ń ṣe ohunkóhun, ń tá a mọ̀ nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìgbàgbọ́ Yorùbá ni pé ó ń gbẹnu sọ fún Olódùmarè. Fún àpẹẹrẹ, a ti rí ọba kan nílẹ̀ Yorùbá tó jáde tó sì sọ wípé nǹkan báyìí, kí sì ni nǹkan báyìí tí wọ́n sọ lórí pé ìṣẹ̀ṣe wọn ló jẹ́ ohun tí ò tọ̀nà, pé kì í ṣe ohun tó yẹ, pé àwọn ẹ̀sìn tólódùmarè tó yẹ kí wọ́n máa sìn, wọ́n dárúkọ ẹ̀ nínú fídíò náà. Lórí eléyìí, ǹjẹ́ agbára wà fún ọba láti máa bẹnu àtẹ́ lu ẹ̀sìn kan kó sì máa pọ́n èkejì?
Wọ́n ní ká máa bọ olúbọ̀nbọ̀ tiribọ̀ bàbá ẹbọ. Ìyẹn ni pé ká ṣàkàrò ẹnu wa. Ipò ọba kì í ṣe gbogbo nǹkan téèyàn rí tán ní sọ o. Ipò àgbà ni o. Wọ́n lọ́mọ kan, wọ́n mú ọmọ kan lọ kí kábíyèsí kan nígbà láéláé. Nígbà tó débẹ̀, ó wo kábíyèsí, ó rí bínú kábíyèsí ṣe yọ sọ̀, ó rí bí gbogbo irun orí ẹ̀ ti pá. Wọ́n ní wọ́n á bi pé ó mì tì, bàbá àtìyá ẹ̀ ń wò ó. Kábíyèsí kí tán, ìgbà ọmọ kékeré sì bẹ kábíyèsí wá bi bàbá àti màmá ẹ̀, báwo nínú bàbá ṣe rí báyìí? Bàbá wa ní gbogbo ọ̀rọ̀ tí tóun ń rí nílùú yìí, gbogbo èyí tí wọ́n ń gbé wá, bóun bá ní kóun sọ ọ́ bóun ṣe rí i, òun á ba nǹkan jẹ́, òun á bàlú jẹ́. Ọ̀pọ̀ tóun ò lè sọ jáde, òun ló ń tinú tòun yọ sọ bó ṣe rí yìí. Ẹrù tóun ń rù, orí tóun béèrè pé báwo ló ṣe dà báyìí, ẹrù tóun ń rù, òun ló sọ ọ́ dà bẹ́ẹ̀. Ipò àgbà la wà, kì í ṣe gbogbo nǹkan bó ṣe wá níkùn wá ńgbà tá ò kì í ṣọmọdé. A tiẹ̀ lè jọmọdé lọ́jọ́ orí, ṣùgbọ́n wọ́n ṣe fi wá sípò yìí, ipò àgbà ni. Gbogbo ẹni bá sì ti ń, ẹni tí ń ṣe nǹkan tágbà ń ṣe, tóun náà ń sùn, obìnrin tó ti ń sùn pẹ̀lú ọkùnrin tó ń dọmọ, ọkùnrin tó ti ń sùn pẹ̀lú obìnrin tó ń dọmọ, ó ti dàgbà. Gbogbo nǹkan tójú rí kọ́ lẹ́nu ń sọ. Ipò àgbà la wà, kì í ṣe gbogbo nǹkan tójú rí lẹ́nu ń sọ. Bí ó ṣe yé wọ sí, máa ṣe bẹ́ẹ̀. Tó bá yá, béyìí táwọn bá ń ṣe ò bá rí bẹ́ẹ̀, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀. Ibi tá a ti ń bọ̀, Èkó la ti ń bọ̀, ilẹ̀ dẹ̀ ṣú, ńbo la wá lè sùn? Mo yà nílẹ̀ pàgọ́ ìjọ Ìràpadà Redeem. Mo
Ẹ̀sùn.
kábíyèsí ni ààyè wà fẹ́yìn ọba láti sùn o, láti ẹ̀ ń bọ̀ náà jìn, wọ́n sì jẹ́ kí n sùn àti àwọn alájọrìn mi. Nígbà tá à ń bọ̀ láàárọ̀ yìí, tá a rí bí ibẹ̀ ṣe wù wá. Ní gbogbo wa là ń gbàdúrà pa ìlú tàwa náà bá sì dà báyìí o. Ìlú kó wá jẹ́ pé bàbá tí Ọlọ́run rò láti tẹ ibẹ̀ yẹn la máa wá gbé aago kó máa sọ pé ìlú yín ò dáa, ìlú yín ò sunwọ̀n, ìlú yín ò dáa, ìlú yín ò sunwọ̀n. Ṣé ẹ mọ̀ pé kò ní sí iyì?
Àti àpọ́nlé.
Àmọ́ gbà tí bàbá yẹn kò lu aago káàkiri, bó ṣe yé e sí, bọ́lọ́run ṣe fún un lóye ẹ̀ sí, bẹ́ẹ̀ ló ṣe ń ṣe. Táwa náà débẹ̀ lálẹ́, ah, ìlú tàwa náà bá sì dàbí irú bí yìí, bó ṣe yẹ ká gbà lágbà gbé ìgbé ayé ẹ̀ nìyẹn.
Bágbàlagbà kan ò bá wá gbé ìgbé ayé ẹ̀ lọ́nà yẹn, kí ni n tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí irú àgbà bẹ́ẹ̀?
Ẹ mọ̀, ṣùgbọ́n tẹnu ẹ̀ wá lẹ fẹ́ gbọ́. Ẹ bá òwe màá sì fi dá yín lóhùn.
Bàbá.
Bágbàlagbà bá ti so àgbàdo mọ́ ìdí, á daláwàdà adìẹ.
Ah! Àgbà yín ò ní tán lórílẹ̀.
Ẹ ṣeun.
Kéyìí sì máa yé gbogbo àwọn làákàyè jákèjádò àgbáyé. Ah! Torí àsìkò yín, ẹ jẹ́ á fi mọ́ báyìí. Ẹ jẹ́ á fi mọ́ báyìí. Torí a mọ̀ nǹkan ń pè ní àsìkò. Àsìkò tí ẹ sì fún wa kì í ṣe kèrémí. A lè san.
Kò ṣeé san padà. Ara àmì tí ń fi yín hàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn kábíyèsí tó dá yàtọ̀ nílẹ̀ Yorùbá rèé. Àwọn èèyàn yìn yín o lọ́tùn lósì.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀.
Nínú fídíò tá a ṣe kọjá, kábíyèsí wọ́n pè mí ní orílẹ̀-èdè tó tí mi bá ṣí, torí mi kà á dáadáa, ṣùgbọ́n tí mi bá ṣí, ó ń lọ síbi 15 orílẹ̀-èdè tí wọ́n ti pè mí. Wọ́n wò wá ní orílẹ̀-èdè tó dín díẹ̀ ní 200 jákèjádò àgbáyé. Àwọn ọmọ Yorùbá jákèjádò, kódà tó fi máwọn ọmọ bíbí ìlú Ìmẹ̀kọ níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ Àfọ̀n, wọ́n pè, wọ́n yìn yín láwo. Kábíyèsí, ìgbà yín á túbọ̀ máa tù wá lára.
Ṣeun. Àfọ̀ṣẹ o.
Kẹ́ ẹ pẹ́pẹ́pẹ́ o.
Àfọ̀gbóhùn.
Ẹ mọ̀ ní mo kéré o, ṣùgbọ́n bẹ́dùà ṣe fi sí mi lẹ́nu ni mo kéré jọjọ. A sì mọ rírì yín púpọ̀ púpọ̀. A nífẹ̀ẹ́ yín o, torí pé ẹ̀yin náà nífẹ̀ẹ́ wa.
Ṣeun.
Ìran Yorùbá tí ẹ̀yin náà tẹ̀ ń fẹ́ ìlọsíwájú fún, tí ì ṣe pé agbègbè mi nìkan o, ṣùgbọ́n tẹ́ tún fẹ́ fún gbogbogbò ilẹ̀ Yorùbá, ire rẹ̀ kò ní fò yín ru bàbá.
Àwíṣẹ.
Ẹ ṣeun o kábíyèsí.
Mo dúpẹ́.
Ẹ ṣeun púpọ̀.
Dúpẹ́ olóòtú, ẹ ṣeun.
Tọ́ lásìkò yìí, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, àlejò wa, bàbá wa, kábíyèsí ọba aláyélúwà, ọba Benjamin Alabi Oyèdìran Oyèdìtàn Ọlánìtẹ́, Ẹ̀gbin Ògbóyè Akànkùn kẹrin ni a nílé agbára wa ń bí.
Ọba ìmọ́lẹ̀ gòkè òkùnkùn faraṣoko.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá.
Ṣeun.
Tó kò ní jù báyìí lọ. Ní comment section, ẹ jẹ́ àmì ìròyìn, ẹ share fídíò yìí o fáwọn ẹlòmíín. Gbogbo àwọn tọ́rọ̀ bá sì kàn, wọ́n ní ó dàbí pàpá tí a fi na kinní ni, ibi ó bá ta sí, ẹ jẹ́ kí a jọ ṣe àtúnṣe sí i ni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ṣé wàá bẹ́ẹ̀ ṣe ń share fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, gbogbo àwọn tí a jọ wà lé agbára tẹ́yìn ò láǹfààní àti rí látọ̀dọ̀ olórí màmá Akínyìn o kẹ̀pẹ́. Bákan náà gbogbo àwọn tí wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú kábíyèsí, àmọ̀rírì gbogbo yín. Ọ̀mọ̀wé Ayédùn Àìsáyà Ṣẹ́gun, àmọ̀rírì yín o. Ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú àdúrótì gbogbo ìgbà. Olóyè Odùṣínà, ìfẹ́ tó wà láàrin wọ̀ sí ní bàjẹ́ láéláé. Tóyọ̀sí lọ́wọ́ bọ́tìnì tí ń tẹ̀ ẹ́ tó fi ń dùn tẹ́ fi ń wò wá jákèjádò àgbáyé, àmọ̀rírì yín. Ẹ máa wò ó kẹ́ máa share ẹ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi ohun ibikíbi tẹ́ bá wà. Orúkọ tèmi ò dẹ̀ yìí, Ricardo Agbor mò ń jẹ́, ìkan nínú àwọn eléré orí ìtàgé. Ṣẹ́rí ìròyìn tí mo mú wá fún yín lónìí nípa Àlàní Nightingale kò ń ṣe nǹkan tó máa sọ fún yín, nǹkan tẹ́ gbọ́dọ̀ fi ojú tiyín kẹ́ fi rí ni, kẹ́ lè mọ̀ pé ìròyìn ò tó àfojúbà. Ah, Àlàní Nightingale, ẹ̀yin ẹ kàn lọ sórí YouTube yín, kẹ́ tẹ́ bá ti ẹ kọ́kọ́ ẹ click náà pé ẹ fẹ́ subscribe, tẹ́ bá wò tán kẹ́ wá comment pọ̀ mọ́ wọn pé ẹ máa padà wá sọ fún mi pé Ricardo, nǹkan tó sọ yẹn dé bẹ́ẹ̀ ni. Àlàní Nightingale lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà lórí YouTube àti Instagram yín. Ẹ subscribe, kẹ́ dẹ̀ follow, kẹ́ wò tán, kẹ́ dẹ̀ wá júbà.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.